ذكرهم عسى تنفع الذكرى، فكم نعم أجدى وكم منن أجرى، وأعظمها دين النبي محمد
صلى الله عليه وسلم.
هو النعمة العظمى، هو المنة الكبرى. فأشهد أن الله لا رب غيره، توحد في الدنيا، توحد في الأخرى.
وقد كان من قبل الحوادث.
وقد كان من قبل الحوادث واحدا.
بلا حاجة للخلق أوجد ترا.
بلا حاجة للخلق أوجدهم ترا. تقدس عن كل الجهات وإنه
Ọlọ́run náà nù.
مع الخلق لكن الحقيقة لا تدرى.
Allah.
فلا جهة تحويه لا جهة له.
La ilaha illallah.
تنزه ربي عنهما وعلى
Ala qadira.
تنزه ربي
Anihuma wa ala qadira. A dúpẹ́ fún Ọlọ́run.
الحمد لله رب العالمين.
Ọba wo la dúpẹ́ fún kan? Zil Jalali. Ọba tó tóbi tó ṣe pé nǹkan kò tóbi tó Ọlọ́run ọba náà.
حمدا لمن أكرمنا بأحمدا وزاده
فضلا على من أوجدا.
وزاده فضلا على من أوجدا.
Huwa al-azimu, huwa azimu nawali.
الله أكبر.
Ọba tó ṣe pé ọrẹ ń ta rẹ̀ ó tóbi gan. Ọba náà yàkàtàsù bí rahmatihi man yasha. A máa sẹni tó bá wù, a máa sà á lẹ́sà. A dúpẹ́ fọlọ́run ọba náà.
الحمد لله.
Atọrọ ìkẹ́ àti ìgẹ̀fà Nabi Muhammad.
صلى الله عليه وسلم.
Ànábì tó ṣe pé òun lọ́lọ́run ọba rán sí gbogbo ayé pátápátá. Àrísálà Allahu li jami'il khalqi rahmatan bashiran wa nashiran wa da'iyan ila Allahi bi idnihi. Ànábì tọ́lọ́run rán sí gbogbo ayé.
صلى الله عليه وسلم.
Tá a bá wá wo gbogbo tí ń já àwọn àáfàá wa lónìí, ìlànà ànábì Muhammad ni wọ́n rìn.
محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
Atọrọ ìkẹ́ àti gẹ̀fà ànábì Muhammad náà.
صلى الله عليه وسلم.
Ànábì tó ṣe wípé gbogbo tí ń jẹ́ àáfàá lónìí láwọn àáfàá tọ́lọ́hún, wọ́n rin ìlànà ànábì náà, wọ́n sì gbé ìlànà ànábì náà dání.
الله أكبر.
Ànábì ti lọ, ìsìláàmù ti pé, ànábì ti lọ. Àmọ́ àwọn tí wọ́n mú ìsìláàmù dání tí wọ́n jẹ́ kó bàjẹ́, wọn náà làwọn àáfàá.
الله أكبر. صلى عليه وعلى من سعدا من كل ما صدقه ووحدا.
Ànábì Muhammad.
صلى الله عليه وسلم.
Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí wá látọ̀dọ̀ Umar bin Khattab.
رضي الله تعالى عنه.
Ó là nábì sọ pé inna Allaha yarifa'u bihadhal kitab akiwaman wa yada'u bihi akharin.
الله أكبر.
Ìsìláàmù tá a gbé dání yìí, Ọlọ́run fún ara rẹ̀ yóò máa gbé àwọn ìjọ kan, yóò máa gbé wọn ga bihazal kitab, pẹ̀lú alukur'an.
Allahu akbar.
Wọ́yàdọ́ òbí akharin, Ọlọ́run ó sì rẹ àwọn kan lẹ̀, yóò yẹ̀yẹ́ wọn, yóò dọ̀tí wọn látara kíni?
Al-Qur'an.
Látara Alukurani. Nínú àwọn tọ́lọ̀ ń gbéga, tọ́lọ̀ ń sàpọ́nlé wọn, tọ́lọ̀ ń bùkún wọn, tọ́lọ̀ ń fi àánú rẹ̀ tí ń bẹ lára wọn tó fi hàn gbogbo ayé, nínú wọn ni bàbá wa Ujubatu Zamani.
Allahu akbar.
Bàbá wa Alhaji Àgbà.
Rahimahullahu ta'ala.
Asheikh Muhammad Kamaluddin Abibullahi Al-Adabi.
Rahimahullahu ta'ala.
Alhamdulillahi afa Abdulsalami.
Anakumullah.
Adúgbò fún Ọlọ́run tó yọrí yunifásitì bàbá wa Alhaji Àgbà.
Alhamdulillah.
Ẹwà àtibọ̀tán kìí ṣe gbogbo ẹni ó bá jáfà ni ó láti bọ̀ tán.
Allahu akbar.
Gbogbo àfa kọ́, gbogbo àfa kọ́ ni ó ní àtibọ̀tán. Ha, ẹwà àtibọ̀tán bàbá Alhaji Àgbà ṣe dáa. Bàbá wa Alhaji Àgbà Sheikh Muhammadu Kamaluddin.
Rahimahullah.
Wọn ò wá sí láyé mọ́, tún wá dà gẹ́gẹ́ bí ìgbà tí wọ́n ń ṣe kíni, ìgbà tí wọ́n ń bẹ láyé.
Allahu akbar.
Kẹlòmíì tó kù láyé, ó tó kù láyé, orípa rẹ̀ ti parẹ́. Abẹ́ gbọ́.
Allahu akbar.
Orípa ẹlòmíì kó tó kù láyé, ó ti parẹ́. Tilka atharuna, tilka atharuna tadullu alayna fanzuru ba'dana ilal athari. Ẹ wórí pa Alhaji Àgbà.
Allahu akbar.
Wọ́n ṣiṣẹ́ ni, wọn ò ṣeré débẹ̀ fa.
Habibu ilahi daiman huwa qaidun.
Àbá àdúpẹ́ gbogbo tí ń jẹ́ àdàbíyà, àdúpẹ́ fún Ọlọ́run.
Habibu ilahi
Gbogbo tí ń jẹ́
daiman huwa qaidun.
Àbá Abdulsalam.
Liansarihi dauman walam yatagharraba.
Wàlá yatakarraba.
Walan yatakharraba.
Ń bọ̀, dákun, ń bọ̀. Àdúpẹ́ gbogbo tí ń jẹ́ àdàbíyà.
Alhamdulillah.
Ẹ̀rí wọ́n wá commission yunifásitì bàbá wa Alhaji Àgbà, a commission rẹ̀, la ilaha illallah.
Alhamdulillah.
Tí ń jẹ́ pé láìpẹ́ ìbáyìí nísìnyí, ní oṣù yìí náà kọ́ ni.
Insha Allah.
Abẹ́ December ètò bẹ̀rẹ̀.
December, insha Allah. Insha Allah.
Gbogbo tí ń jẹ́ lọrin, àdúpẹ́.
Alhamdulillah.
Gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá, tí ń jẹ́ àfà tí wọ́n mọ̀ ní àfà ní àfà gidi, inú wọn ó dùn. Àfà Abdulsalami.
Akramakumullah.
Ẹni ire tóun náà fẹ́ ṣe irú tí bàbá Alhaji Àgbà ṣe, inú rẹ̀ ó dùn.
Insha Allah.
Ẹ̀rí àwọn àwàlíyá àti bàbá pọ̀. Àfà Abdulsalami ò gbọ́.
Akramakumullah.
Àwọn kí ni mo pè é?
Àwọn àwàlíyat.
Àwàlíyàt.
Àkọ́kọ́ sí.
Ee, àkọ́kọ́ sí, àkọ́kọ́ sí, àkọ́kọ́ sí. Nínú àwàlíyàt Alhaji Àgbà, òun náà ní yunifásitì eléyìí wà. Àkọ́kọ́ àfà, àfà tó lọ́mọ kéwú máa ṣẹlẹ̀ ní o.
Ení.
Àfà tó ní ẹgbẹ́.
Èjì.
Èjì. Ó ní ọmọ kéwú.
Na'am.
Ó lẹ́gbẹ́.
Na'am.
Ó ní skul.
Na'am, ó di mẹ́ta.
Gbogbo nǹkan tí wọ́n kó pọ̀, tí bàbá kó papọ̀ yìí, kò rọrùn fáàfáà bí ìbá ṣe pàánù Ọlọ́run.
Allahu akbar.
Kéèyàn dálé kéwúlẹ̀, kó dẹ́gbẹ́lẹ̀, kó dá skul lẹ̀, kí gbogbo ẹ̀ máa wá function, kò rọrùn.
Allahu akbar.
Ẹ̀sọ́ ẹni ó dárú rẹ̀ lẹ̀ rí ṣáájú Alhaji Àgbà.
Allahu akbar.
Àáfà tó lọ́mọ kéwú táwọn ọmọ rẹ̀ náà wá nílé kéwú káàkiri. Èyí ò nìkan wá kọ́, ó tún wá láwọn schools, àwọn primary lọ jàrá, secondary lọ jàrá. Ọlọ́run wá tún fẹ́ yọrí gbogbo wa fi fásitì di ládé.
Alhamdulillahi rabbil alamin.
Alhaji Àgbà làkọ́kọ́ ẹni Ọlọ́run kọ́kọ́ ṣerú ẹ̀ fún láàfáà o, àfóǹdá wà tí ń ṣe wáàsí tó jẹ́ àáfà tí ayé mọ̀ pé àfà lélẹ́yìí, Alhaji Àgbà làkọ́kọ́.
Allahu akbar.
A'udhu billahi minash shaitani rajim. Bisimilahi rahman rahim.
أعوذ بالله من الشيطان الرجيم.
Àdúpẹ́.
بسم الله الرحمن الرحيم.
Ọ̀ọ́ yẹrifa illahu allazina amanu minkum Wallazina utul ilma darajatin.
يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات.
Àdéhùn lélẹ́yìí tọ́lọ́run bá Ànábì Muhammad sí.
صلى الله عليه وسلم.
Ànábì Muhammad nìkan sì kọ́, gbogbo tí bá ń jẹ́ ẹni ó bá ti gbọ́ Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run bá wọn ṣàdéhùn yìí.
نعم.
Ẹni ó bá gbọ́ Ọlọ́run ọba gbọ́, tó gbà nábì gbọ́, tó tún wá jẹ́ àfa, Ọlọ́run bá wọn ṣàdéhùn. Kí làdéhùn tọ́lọ́run bá wọn ṣe? Ọlọ́run lè mi Ọlọ́run, bí wọ́n bá ń bẹ láyé, gbé wọn ga, tí wọn bá tún sí láyé mọ́, yóò dàbí ìgbà tí wọ́n ń bẹ láyé ni.
يرفع الله الذين آمنوا والذين أوتوا العلم.
Yarfa'illahu alladhina amanu minkum.
يرفع الله الذين آمنوا منكم والذين أوتوا العلم درجات.
Abadu Salami.
أكرمكم الله.
Ta làlájì àgbà gan? Ta ni Muhammadu Kamaluddin? Ta làlájì àgbà? Torí tí wọ́n bá ń dákọ̀ alájì àgbà, alájì àgbà, kì í ṣe gbogbo èèyàn ló dá wọn mọ̀ o.
Allahu akbar.
Bàbá rẹ lómi, fọ́tò wọn yóò rí báyìí ni, ah, bàbá alájì àgbà Shehu Kamalu ni. O ò gbọ́sẹ́.
Na'am.
Bàbá ní àwọn intajat tó pọ̀ gan. O gbọ́.
Na'am.
Kí bàbá wa Aláàjì àgbà tó dé, kó tó di pé wọ́n bẹ̀rẹ̀ nípa nìzọ̀míyà, ètò kákéwú tí ó máa jẹ́ nìzọ́mí.
Ti kíláàsì.
Ee, kí bàbá tó dé, kán tó bẹ̀rẹ̀ yìí hùn, àwọn nǹkan kan ló kọ́kọ́ ṣáájú. Àwọn màlúmátún àsàsíyà òun ló kọ́kọ́ ṣẹlẹ̀. Gbogbo tí ń jẹ́lẹ̀ Yorùbá pátápátá, gbogbo tí ń jẹ́lẹ̀ Haúsá, Nàìjíríà wa yìí, bó wọ́n ti ń kéwú kálàjì àgbà tó wá gbé tí wọ́n dé. Nílẹ̀ Yorùbá tẹ́lẹ̀, nílẹ̀ Haúsá tẹ́lẹ̀, gbogbo àwọn agbègbè, gbogbo ilẹ̀ Yorùbá yìí, bàbá fẹ́ sọ̀rọ̀ pé a fẹ́ kí Alukùránì, wọ́n máa ń kí Alukùránì. Ó láwọn àáfàá tó ṣe wípé àwọn àáfàá kan tó ṣe pé mutakhasisin, àwọn àáfàá kan tó ṣe pé mutakhasisina fi majali ta'limi alukur'an.
Àwọn jókòó ti
Bá a ti ń kọ́yàn ní Alukur'an, ó láwọn àáfàá yẹn.
Qur'an.
Bá a ti kéré mọ̀ yìí, a bá wọn díẹ̀díẹ̀. Àwọn àáfàá ni òun làwọn ilé kéwù lẹ́lẹ̀, ilé kéwù jọ̀hún. Àáfàá Abdulsalami ò gbọ́ mi yé?
Na'am, mò ń gbọ́ yé.
Ilé kéwù jọ̀hún.
Na'am.
Ilé kéwù tá à ń lo wàhálà, ẹlòmíì ò mọ tí ń jẹ́ wàhálà nísìn, bí ká sọ pé slate.
Tá máa ń gbé lọ ilé
Tá à ń gbé lọ skul nígbà kan. Àwọn àfáà ni wàkánà talamizu yajlisuna alal hasir. Nígbà náà, gbogbo tí ń jẹ́ ọmọ kéwú, orí ẹní, orí ìtẹ́, orí awọ, òun là máa ń jòkó lé lórí bàbá fẹ́ kéwú.
Kò tí ì sága.
Gèságà gbogbo ilẹ̀ Yorùbá ń gbà náà. Wàhálà ard, àwọn míì bí ò bá sáyè mọ́ tí wọ́n jòkó lérí ẹní àbí lórí orí awọ, wọ́n jòkó lérí ilẹ̀ẹ́lẹ̀. Kódà gan ilẹ̀ Haúsá, makaranta àló ò gbọ́.
Makaranta.
Àló.
Àló.
Ilé kéwú ilẹ̀ wàhálà ntọ́ kọ́kọ́ kilẹ̀ nu. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá yìí a máa lo ilé wọn láti fi kọ́ máa ń kéwú. Ńbẹ́nu wọn yóò máa lo mọ́sálásí láti fi kọ́ máa ń kéwú. Ó gbọ́.
Yes, sir.
Ńbẹ́nu wọn abẹ́ igi, abẹ́ igi kásíá, abẹ́ igi ẹ̀mí.
Dèrò pọ̀ sí.
Ibẹ̀ ni wọ́n ti máa kọ́ máa ń kéwú. Àkọ́kọ́ ntọ́ kọ́kọ́ táwọn àáfàá jọ́n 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 jọ́n
Tá fi pilẹ̀.
Tí wọ́n fi pilẹ̀ nu. Tí wọ́n bá wá ké tán bẹ́ẹ̀, bó bá parí Kùránì bẹ́ẹ̀, kódà ga àwọn àáfàá ńláńlá jàǹkànjàǹkàn, báwọn ọmọ bá wá parí Kùránì bẹ́ẹ̀, èmi ò ẹsẹ̀ wá wọ ọmọ rẹ pé lọ́dọ̀ àáfàá lágbájá lè kéwú kùn.
Allahu akbar.
Kètì sípà àmọ̀jòkó lé yàgà, lọ́dọ̀ àáfàá lágbájá lọ kéwú kùn, èyí tí ó lọ ké mà kọ́ mà.
Dúrédí.
Èyí tí ó lọ ké dúrédù.
Àwọn abigu.
Èyí tí ó lọ ké nàbà abígò kálímà.
Àtibákú.
Àtìbákù.
Àsìwákú.
Àsìwákù, bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n lọ ké bẹ́ẹ̀.
Allahu akbar.
Àwọn àfa jàǹkànjàǹkàn náà máwọn ọmọ wọn lọ sọ́dọ̀ ẹlòmíì Lọ kéwú nígbà yẹn.
lọ kéwú.
Ìgbà tí yẹn lọ, nígbà tá à ń sọ yìí, kètì sí pé àkọlé kéwú o. Mabani àsọríyà kèsí.
Àwọn ilé kíkọ́ ti gbàlódé.
Ilé kéwú, kákọ́lé kéwú ti gbàlódé.
Wọn a máa fa sọ́là rẹ̀.
Kò tí ì sí ngbà náà. Manahiju tàlímíyà, àwọn syllabus ipe n tó gbọ́dọ̀ ké tó fi dàfà ní kèsí.
Allahu akbar.
Mọ̀ká o.
Na'am.
Khutatu tadris, ká gbé àlàkalẹ̀ ipe tó o bá ti kéwú fún iye ọdún báyìí o ti dàfà, kìsí gbà wọn.
Allahu akbar.
Àkọ́kọ́ ẹni ó kọ́kọ́ fi ààlà sí kéwú, Shehu Tajul Adabi ni.
Allahu akbar. Rahimahullahu ta'ala.
Ó kọ́kọ́ fi ààlà sí kéwú pé o lè lọ́dún 3 ó sì dàfà, o lè dọ́dún 5 ó sì di àfà. Lẹ́yìn Shehu Tajul Adabi ló kan Sheikh Muhammad Kamaluddin.
Rahimahullahu ta'ala.
Bàbá Alhaji àgbà tọ́ èyí ń lọ bẹ́ẹ̀. Lásìkò tá à ń sọ yìí, gbogbo àwọn àáfàá tí wọ́n ń kọ́ máa ń kéwùn egbowó oṣù.
Ibtigha'a mardatillah.
Ibtigaa mardatillah, wọ́n sì ń torí Ọlọ́run ni. Kò sí kódà gan, kò sí pé gbogbo àwọn ilé kéwù nìsọ́mí nísìn, wọ́n ní owó tí wọ́n ń fún àwọn tí wọ́n ń kọ́ wọn ń bẹ̀ pé iye tẹ́ máa gbà ní oṣù ní, kódà bó kéré.
Bẹ́ẹ̀ni.
Kò sí jọ́nà, kò sí lè kéwù, kò sí gbàgbọ́ oṣù kankan. Àwọn àáfàá ni àwọn tó bá ń kọ́ ń kéwú, tó bá kọ́ máa ń kéwú tán, wọ́n ń dáko.
Allahu akbar.
Ẹni ń bẹ́ẹ̀ nu wọn yóò ṣe dáwà lọ, tó bá ṣe dáwà lọ lú kan, ní tí wọ́n bá fún wọn lóúnjẹ, iṣu ni, gàrí ni, ẹ̀wà ni, òun náà ni wọ́n ń ṣe kíni, òun ni wọ́n ń jẹ.
Bàbá wa pọ̀ kagi ọwọ́.
Ọ̀wọ̀ òun náà ni wọ́n, òun náà ni ọ̀rọ̀ mẹ́nu à ń bọ̀ àti ìlọ́bẹ̀ wọn.
Tọ́.
Òun náà ni gbogbo wọn ń jẹ. Kò sí pàǹsanwó oṣù ń gbà náà. Ìgbà tá à ń sọ yìí, wàhálà wàhálà ni wọ́n ń lò. Àwa náà bá wàhálà díẹ̀díẹ̀. Ilé kéwú wàhálà mo lọ.
Allahu akbar.
Ilé kéwú aláwùyàn.
Ní ọ̀hún.
Ní lóde àdáná.
Allahu
Bàbá hàn tú, bàbá wọn bá kọ́ tán, àyà kan, bóyá àyà kan náà lákè lóòjọ́. Bó o bá wá mọ àyà kan òun kó yanjú dáadáa, ò ní lọ.
Allahu akbar.
Bàbá tí wàá mọ̀ tán, lápèjúwe àlẹ́ àkúmù àbí súrà kan ni wọ́n kọ síbẹ̀, bí àlẹ́ àkúmù àbí nàtínà, ìjọ tó bá tó mọ̀ ló tó fọ̀.
Allahu akbar.
Á wàá fọ̀ pẹ̀lú ìpín.
Kí ni jẹ́ wọn?
À ń pè ewé kan, ewé kan ní jẹ́ ìpín.
Ok.
Bíi ká sọ pé sandpaper, nígbà tí wọ́n máa fi ń sandpaper nǹkan.
Na'am.
Gbogbo tá a ti kọ síbẹ̀, tá a bá ti fọ̀ tán, á wàá sandpaper wàhálà yẹn kó lè bá a dán dáadáa.
Allahu akbar.
Ilé kí wàhálà la lọ. Ìgbà wọn láwọn orin oríṣiríṣi, ẹ̀yin tẹ́ ẹ kéwú ẹ kú yà, àwa ń jayé kálámù, iní adé àfò nàṣírà wà á kọlù àdáadáa.
Àwọn ò bá.
Àyùn báyùn.
Anakumullah.
Ó lọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá wá kéwú tán, ẹ fọ̀. Gbogbo eléyìí òun là kọ́kọ́ tó kọ́kọ́ pilẹ̀ ńlẹ̀ Yorùbá.
Allahu akbar.
Kódà gan bàbá wa Aláàjì àgbà náà almarhum, in táwọn náà kọ́kọ́, in táwọn lò tán, táwọn náà lò tán fi kéwú nù.
Allahu akbar. Kí wàhálà làwọn náà kí.
Ó gbọ́.
Ń yé mi.
Wa kana hadha huwa an-nizamu as-sa'ida fil madaris al-Qur'aniyya. Àwọn eléyìí gangan lètò tó kọ́kọ́ ṣáájú kí táwọn Aláàjì àgbà àti bàbá wa Sheikh Kamal kó tó dé.
Allahu akbar kabira.
Ilé kéwú táwọn náà kénu, torí pé bàbá náà kéwú àkúnlẹ̀, kéwú wàhálà, á jòkó lọ́dọ̀ àwọn àfa àgbà náà. Bàbá wa Sheikh Kamal jòkó bẹ́ẹ̀.
Allahu akbar.
Bàbá wa Aláàjì àgbà jòkó bẹ́ẹ̀.
Allahu akbar.
Ó dà kó lè bá yí ọ, àfa méjì nígbà tí bàbá Aláàjì àgbà ké Al-Qur'ani, ọ̀dọ̀ àfa méjì ni wọ́n ti ké.
Allahu akbar.
Àkọ́kọ́ àáfà tó kọ́ wọn ní Kùránì, bàbá Aláàjì Àgbà ké Kùránì látọ̀dọ̀ àáfà Ahmadu Tijani. Àáfà Ahmadu Tijani, ilé bàbá àta ni wọ́n.
Allahu akbar.
Ò gbọ́?
Ilé bàbá àta.
Ilé bàbá àta.
Bàbá ti ké Qur'an lákọ̀ọ́kọ́.
Ee, wọ́n sì ké lọ́dọ̀ Sheikh Salahudeen. Sheikh Salahudeen yìí náà, ilé bàbá àta lòun náà.
Allahu akbar. Àwọn méjì ń lé kan.
Ilé kan, ẹnìkan kú, ẹnìkan gbà.
Allahu akbar. Ọlọ́run bá wa kẹ́ wọn.
Ibi tí bàbá Aláàjì Àgbà lálóore, ilé bàbá àta bí ayé alóore bí Madinati Ìlọrin, ibẹ̀ ni wọ́n ti kéwù Kùránì.
Allahu akbar.
Àkúnlẹ̀ kéni. Ìgbà tí wọ́n kéwù Kùránì tán ni wọ́n wá bọ́ sọ́dọ̀ àfa àgbà Shehu Tajul Adabi.
Rahimahullahu ta'ala.
Ó yọ.
Na'am.
Mo fẹ́ summarize gbogbo ẹ̀. Wọ́n wá kú lọ́dọ̀ Shehu, wọ́n wá wà lọ́dọ̀ Shehu Tajul Adabi fún ọdún díẹ̀, tó sì jẹ́ pé ńgbà náà gbogbo Ìlọrin ò gbà fáàfáà àgbà Shehu Tajul Adabi látara yìí pé àmàfà rẹ̀ ò gbọ́.
Àmàfà tó kọ́ wọn.
Àmàfà tó kọ́ àfà àgbà Shehu Jami, àfà àgbà Shehu Tajul Adabi.
Àmẹ́ni tó kọ́ wọn.
Àmọ́ òun mẹ́ni tó kọ́ wọn kéwú. Bàbá wa kú mẹ́, bàbá Alájà àgbà kú mẹ́ lọ́dọ̀ àfa àgbà. Wọ́n kéwú lọ́dọ̀ àfa àgbà. Ìgbà tí wọ́n kéwú lọ́dọ̀ àfa àgbà, àfa àgbà Shehu Tajul Adabi, wọ́n sípò padà ní 19, rìwáyà tó wà lérí ẹ̀, rìwáyà mẹ́ta ni.
Allahu akbar.
Àwọn kan ní 1922.
Na'am.
Tó o bá ka gbogbo tíra bàbá Alájí Àgbà, tíra Ansarul Islam, ó bá gbogbo tí ń sọ yìí mbẹ.
1922 làwọn kan kọ́ pé.
Ee, àwọn kan sọ pé torí o lè rí ẹlòmíì tí ó ní àwọn 1922 kọ́, òun náà ní tó gbẹ́sẹ̀ lé.
Tọ́.
Àwọn kan ní 1922 ń bẹ lákọọ́lẹ̀, 1923 ń bẹ lákọọ́lẹ̀, 1924, 1924 wọn àṣẹ̀ṣẹ̀ ń gbọ́ yín ni.
Allahu akbar.
Alájí Àgbà gangan tí wọ́n kọ̀nfàmù rẹ̀, ó wà sí àgbáyé tí wọ́n wí fún wa, 1922 ni.
Allahu akbar kabira.
So ń tẹ̀lé mi báyìí?
Mo ń tẹ̀lé yín.
Àfa àgbà Shehu Tajul Adabi sípò padà ní 19 kìíní?
22.
22. Àfa àgbà mọ̀ tóbi gan o.
Allahu akbar.
Shehu Tajul Adabi.
La tansa aslaka ya fata. Liman ila man tantasib.
Àti bọ̀tán Alájí Àgbà lẹ́rìn ìbá.
Kul anhu ya ibnu la takhaf. Lil hadiri wal mughtarib. Fakhari bi ilmi ya masidara. Bushra ya dha khayra tilabi. أدبية أبدية من شيخنا تاج الأدب.
Afa Abdulsalami.
أكرمكم الله.
Nígbà tá a fa àgbà Shehu Tajul Adabi wá sípò padà ní 1922, èyí tèmi náà fara mọ́ sọ ma pé máa ní mọ́ kí fóun kálukú.
Na'am.
Ó gbọ́?
Na'am.
Ìgbà tá a fa Shehu Tajul Adabi, àwọn kan mú 1924, ó sì nídìí o.
Na'am.
Àwọn táwọn náà mú.
Wọ́n tó fi sọ bẹ́ẹ̀.
Ee, àmọ́ ìnísọ̀dí èyí ò nísìn.
Tọ́.
Ìdí òun náà sì rinlẹ̀. O ò gbọ́ mi yé?
Iye.
Ìdí èyí náà rinlẹ̀. Bàbá Alájí Àgbà wa di pé wọ́n bẹ̀rẹ̀ wáàsí. Káfà àgbà Shehu Tajul Adabi tó kú ni bàbá Alájí Àgbà ti bẹ̀rẹ̀ wáàsí. Àfa àgbà ti mọ̀ pé àwọn ò ní pẹ́ mọ́. Wọ́n ti wá fi bàbá lọ́lẹ̀ pé máa ṣe jẹ́ máa wò ó bó ti máa ṣe.
Allahu akbar.
Àkọ́kọ́ bíi tí wọ́n bàbá wa Alájí Àgbà tí wọ́n ní wọ́n ti kọ́kọ́ bẹ̀rẹ̀ wáàsí Màsìngbà ni.
Ní mọ́ṣáláṣí wa.
Mọ́sálásí Màsìngbà yìí, ó sì jẹ́jọ́ àlàrúbá.
Allahu akbar.
Lẹ́yìn rẹ̀, ìhún bọ ibi tí wọ́n tó kọ́ sọ́kọ́ ṣe wáàsí lẹ́yìn Màsìngbà, ìhún bọ ní Kútọ́nù lọ́hùn.
Allahu akbar. Wọ́n ti kó Nàìjíríà nù.
Wọ́n ti kó Nàìjíríà. Wọ́n sì tẹ̀lé àfa àgbà Shehu Tajul Adabi ni.
Allahu akbar.
Àfa àgbà Shehu Tajul Adabi kú tán, Alájí Àgbà wa bẹ̀rẹ̀ dá ìyá ilal Islam wa wa'izan wa murshidan lẹ́yìn ikú tani?
Tajul Adabi.
Ikú àfa àwọn Shehu Tajul Adabi. Ọlọ́mọ ṣàánú Alájí Àgbà gan.
Fakhari bi ilmi ya masidara بشرى يا ذا خير الطلب، أدبية أبدية من شيخنا تاج الأدب.
Abdulsalami.
أكرمكم الله.
Wàá bá ń sọ pé salami ala shamsi lati tanshuru li huda.
سلامي على الشمس التي تنشر الهدى بعون من الأعلى ولم تتغيبا.
Salami.
سلامي على من قاد قوما بحكمة وهزم أعداء وفهم غيهبا.
Wazaka kamalu dini.
وذاك كمال الدين أفضل قائد.
Amidun.
عميد صبور كان في العلم ديدبا. عميد صبور
كان في العلم ديدبا. Ha! Alájí àgbà Àṣekù Muhammadu Kamaludini.
سلامي.
Gbòógì ńláńlá mọ̀ níwọ̀n.
الله أكبر.
Kódà gan ọ̀tá àwọn gan mọ̀ pé ha! Ó mọ̀ pé nǹkan ni wọ́n.
وذاك كمال الدين أفضل قائد.
Ó tóbi. Ń gbọ́.
عميد صبور
Kánà fil ilmi daidaba. Alájí àgbà Àṣekù Muhammadu Kamaludini.
رحمه الله تعالى.
Ah ah, wọ́n wá bẹ̀rẹ̀ wá sí. Ha, mo kí bàbá Ọlọ́run ò la ilaha illallah. Bàbá wa Àjàrà. Àjàrà Allah.
أدام الله حياة الشيخ.
Ah ah, ọlọ́mọsá àjárí bàbá pẹ́.
آمين يا الله.
Bàbá wa Àjàrà sọ̀rọ̀ kan nígbà tí wọ́n lọ interview wọn, wọ́n ti sọ̀rọ̀ náà bí ọdún 3 sẹ́yìn.
نعم.
Bàbá wa Àjàrà wa sọ pé tó bá di year 2023.
الله أكبر.
La ilaha illallah, ọlọ́mọ ṣàánú àwọn àfa gan o. Gbogbo ohun tí ó ṣẹlẹ̀, Ọlọ́run ó sì ti fi hàn lómi.
الله أكبر.
Bàbá wa Àjàrà ní tó bá di 2000, kí ni mo pè é?
2023.
Ha, gbogbo ẹni tí ò tún mọ Àlájì àgbà ẹ̀ tún wá mọ bá Àlájì àgbà ṣe tó.
الله أكبر.
Ìgbà tí wọ́n ń sọ kò yé wa, ilé ẹsẹ̀ wọn ń yé wa báyìí. 2000 kí la wà yìí nísìn?
2023.
23. Kí ló yọrí nísìn? Ọ̀rọ̀ yunifásitì yọrí.
وذاك كمال الدين أفضل قائد.
Àlájì àgbà nù sọ.
عميد صبور
Kánà fil ilmi daidaba. Alájì àgbà wa bẹ̀rẹ̀ wá sí láti ìgbà táfa àwọn ti ṣe kíni tó kú, àfa àwọn kú, wọ́n bá bẹ̀rẹ̀ wá sí, wọ́n bẹ̀rẹ̀ wá sí. Bí wọ́n ṣe bẹ̀rẹ̀ wá sí, wọ́n sì bẹ̀rẹ̀ lé kéwú.
الله أكبر.
Máa gbọ́ mi o.
Na'am.
Bàbá Aláàjì àgbà wa bẹ̀rẹ̀ sí fi lé kéwú wọn lélẹ̀, àkọ́kọ́ lé kéwú wọn in 1926.
Allahu akbar.
19 kí ni mo gbé?
26.
1926. Bàbá fi lé kéwú wọn lélẹ̀. Rìwáyà kan wá pé 1927 àti 26 àti 27, 26 stroke 27.
27. Lẹ́yìn gbàtà fáwọn kú tán.
Lẹ́yìn ìgbà táfa àwọn kú tán làwọn náà fi lé kéwú wọn lélẹ̀. Wá gbọ́ mi yé o. Ìgbà tí bàbá Aláàjì àgbà fi lé kéwú wọn lélẹ̀ ní 1926/27 yìí, ojú ọ̀nà tí wọ́n ń lò ń ègbé tuntun wá. Àbò gbọ́.
Ó ti yé.
Báwọn ọjọ́ òun ṣe ń kọ́ máa ń kéwú náà ni wọ́n kọ́kọ́ ń lò.
Wọ́n tẹ̀lé orí pa ìtàn bá ńlẹ̀.
Nǹkan bá ń lẹ̀, àwọn náà ó jòkó ńlẹ̀, àwọn ọmọ kéwú wàá kéwú lọ́dọ̀ wọn, wọ́n sì jòkó. Àwọn èèyàn ńláńlá ń bẹ́nu àwọn àfáà tó yẹ pé wọ́n lè bí wọn lọ́mọ, wọ́n lè bí bàbá wa Alhaji àgbà Sheikh Muhammad Kamaludin, wọ́n lè bí wọn lọ́mọ. Gbogbo wọn gbà tí bàbá dé, gbogbo wọn dọmọ kéwú.
Allahu akbar.
Nínú wọn, nínú àwọn àfáà àgbà náà, ò gbọ́ mi yé?
Na'am.
Tí ẹ bá wọn, àwọn àfáà pọ̀ o, láwọn èèyàn ńláńlá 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 pé àgbà fún ọ o, àwa gbà fún ọ o, àwa dọmọ kéwú rẹ o, àmọ́ wa Torí pé àwọn àáfàá kan kóra wọn jọ ń gbà náà pé àá ẹni tá a mọ àáfàá tiẹ̀ gangan, tá a mọ àáfàá rẹ̀ ní gbogbo yín náà tí wọ́n á fẹ́ gbà fún báyìí, ẹjá dìtẹ̀. Àsọtẹ̀ ti bẹ̀rẹ̀ tipẹ́ ní tó fi mú tọ́ta nẹ́bí ò tán láyé. Ò gbọ́, ẹ gbàgbé ẹ̀, ọ̀tá nẹ́bí tó tán láyé ni. Àní kí wọ́n mọ́ ṣẹ́gun wa. Àwọn àfa ńláńlá, àwọn kùlẹ́lù jibal nínú àwọn àfa, àwọn òkè, àwọn òkè, àwọn òkè ńláńlá náà, àwọn àfa gbogbo wọn wá sọ̀rọ̀ alẹ̀ pé àwọn dọ̀mọ̀kéwù rẹ̀. Nínú wọn ni bàbá tó bí bàbá wa pọ̀ kági.
Allahu akbar.
Bàbá wa Salahuddin tó bí bàbá wa Kadiru Mufti ẹlẹ́ẹ̀kejì nílọrin.
Allahu akbar.
Gbogbo wọn yẹn wọ́n gbà fún àwọn alájà gbà, kì í ṣe gbígbà fún lásán o, ọmọ kéwú tí wọ́n kéwú níwájú wọn. Bàbá wa alájà àgbà, bàbá wa Muhammad Kamaluddin, wọ́n wá lo ìpìlẹ̀ àwọn tàná ni wọ́n kọ́kọ́ fi bẹ̀rẹ̀ láti 1926 stroke 19 27.
27.
Lẹ́yìn ìgbà àwọn àfàdù Salami.
Na'am.
Salami.
Salami.
Alájà àgbà.
Ala man qada
Qawman fi hikmatin bí a ó ní àbíkíní.
وهزم أعداء وفهم غيهبا.
Táwa ló ń tọ̀hún.
وأسس تجديدا.
Àà máa bọ̀.
وقاد جماعة.
Ń gbọ́ gbogbo ẹ̀ bá.
بعون من الأعلى ولن تتغيبا.
Wàzátúkà báharún.
وذاتك بحر.
Alájà àgbà nù.
والرجال جداول.
Wa anta.
وأنت سبقت الناس علما ومنصبا.
Gbogbo tá a lò lónìí.
وأعني كمال الدين.
Ẹni tá à ń wí náà nù.
صاحب المهد إنه.
Wa a ní masari dákun.
وأعني كمال الدين صاحب
Sahibul mahdi innahu. Sọ wá pé ti sùúrù. Sọ ma pé akọrin ni wọ́.
أكرمكم الله.
Èmi ò mórí kọ.
أديب وقور لا تزال محببا.
La ilaha La tazalu muhabbaba.
أحييك يا الشيخ الحبيب تحية.
Uhayyika ya sheikhul habibu tahiyatan.
أحييك يا الشيخ الحبيب تحية.
Minal qalbi ta'ati kalibahari tadarrukni.
من القلب تأتي
Kalibahari tadarruba. Dákò tó ó tó ó tó ó tó.
وأسس تجديدا.
Àṣetẹ ń bọ̀ ètí ìdébẹ̀ ni.
Tọ́.
Ètí ìdébẹ̀ ni fìtí ètí ìlọ́bẹ̀ ni.
Tọ́.
Bàbá wa bẹ̀rẹ̀ kéwú, wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ kéwú 1926/27 ni wọ́n bẹ̀rẹ̀ lé kéwú. Ìwọ tó bá ní tuntun tó bá já wa mú tuntun wá o. O ò gbọ́.
Na'am.
Sórí bá a ti ń ṣe yìí, báwọn tó bí wa ti ń ṣe náà nù. Nínú àwọn tó kún bàbá wa Lájí Àgbà lọ́wọ́ pé nǹkan kò ní ṣe ọ́, àwọn bàbá bàbá wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Alhamdulillah.
Sheikh Habibullah tó kún wọn lọ́pẹ́ nǹkan kò ní ṣe ọ́, àtà àfa lọ́mọdá bàbá Sókótó àgbà wọ́n dúró báyìí, àfa lọ́mọdé ó dúró báyìí, wọ́n wàá fi bàbá Alájí Àgbà sáàrin níjọ́ tilẹ̀ gbóná.
Allahu akbar.
Àwọn tó sọ̀tàn fún wa sì ń bẹ láyè. Ìyá wa lè lá, ìyá wa lè lá tí wọ́n jọ mọ Alájí bàbá wa Alájí Àgbà.
Gangan.
Wọ́n bẹ àwọn náà, wọ́n sọ̀tàn náà.
Allahu akbar.
Wọ́n yẹ tí kú wọn bẹ láyè.
Alhamdulillah.
O gbọ́ àbá Abdulsalami.
وذاتك بحر والرجال جداول.
Ibùdó Alájí Àgbà.
وأنت سبقت الناس علما ومنصبا.
Ń bọ̀ wá nígbà tó wá yá tẹ́lẹ̀ àgbà tó parí ìyẹn tó jẹ́ pé wọ́n bẹ̀rẹ̀ kéwú wọn ní ìlànà tíjọ́ òun, àmọ́ nǹkan kan yàtọ̀ ńbẹ̀. Kí ni ìyàtọ̀ tó yàtọ̀ ńbẹ̀ ni wípé tíra tí wọ́n ń lò, tíra ọlọ́wọ́ olóǹtẹ̀ tìsín ni.
Allahu akbar.
Kì í sọ lọ́wọ́ olóǹtẹ̀ ni.
Ó gbọ́ mi yé?
Tíra tó ló ń tẹ̀.
Olóńtẹ̀ ni, torí pé àfa àgbà Ṣéhù Tajul Adabi ló kó tí olóńtẹ̀ dé. Gbogbo Ìlọrin, kò sẹ́ni ó kọ́kọ́ lò, àfa àgbà Ṣéhù Tajul Adabi ni.
Allahu akbar.
Ó gbọ́ mi yé?
Na'am.
Táyé ń ṣe tí wọ́n ń ṣe kàyéfì ìjọ náà pé yé, irú èwo ló tún kó dé yìí? Bàlájà àgbà náà wá lo manhaji òsùlùbù àfa wọn. Èyí ò jẹ́ bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, ibẹ̀ wá ní nìzọ́mi wá bẹ̀rẹ̀. Ààbò gbọ́miyé?
Wa assasa tajdidan.
Alájà àgbà, àkọ́kọ́ Mọ́kà tí wọ́n kọ́kọ́ lọ, wọ́n lọ ní 1937. Àkọ́kọ́ Hajj wọn.
hajj.
Ìgbà tó wá lọ hajj tí wọ́n dọ̀hún, ibẹ̀ ni wọ́n ti wá rí àwọn islahati tàlímìyà, bí wọ́n ṣe ń kọ́ máa ń kéwú ní
lọ́nà rọrùn.
Lọ́nà rọrùn. Kí wọ́n sì tó lọ ń lé, àfa àgbà Ṣéhù Tajul Adabi, lẹ́yìn pé lóòótọ́ àwọn èèyàn ń jòkó lérí ẹní, wọ́n ń jòkó lórí Awọ.
Yàwó.
Àmọ́ àfa àgbà Ṣéhù Tajul Adabi, alájà àgbà ló wílé tí ń wí yìí o, wọ́n ní àfa àgbà Ṣéhù Tajul Adabi, ìgbà míì wọ́n wá igi kíyàn gé igi, wọ́n wá gé igi, wọ́n wá tó lérí ara wọn bí ìgbà tíyàn ṣe àga. Ìgbà tí bàbá wa lọ ájì àkọ́kọ́, wọ́n wá rí islahat alábàdì, islahat tàlímíyà, báwọn èèyàn ṣe ń kẹ́kọ̀ọ́ lọ́hùn, bọ́n ṣe ń kẹ́kọ̀ọ́ bí yìí ni wọ́n wá mú wálé ní in 1937.
Allahu akbar.
Bàbá wa dé. Ìgbà tí bàbá wa dé tó darí hajj, taksimu talabati ila al-fusul asabi mustawiyatihim, wọ́n wá pín àwọn ọmọ akẹ́kọ̀ọ́: ìwọ yìí, kíláàsì ẹ̀kẹ́ wà ní ẹ̀yẹn, wà ń bí ẹ̀yẹn, wà ń bí bí ẹ̀yẹn, wà ń bí bí, ní nineteen kìíní 37. Èyí ò jọ ọ̀kan.
Na'am.
Takasisu mabani lil madrasa, káwá nílé kéwú gàgàgàgà, àyè tá ti máa kọ́ ọmọ. Àfa ò gbọ́ mi yé?
Ń yé sà, ilé kí ó ta dálẹ̀.
Ilé kéwú tá a dálẹ̀, kéde pé àkànmọ́ ìjòkó lábẹ́ igi. Alájà àgbà tó fi lélẹ̀, ó jẹ́ mélòó?
Ó di méjì.
Ẹlẹ́ẹ̀kẹta, yastakdimu fiha al-maqaidul khashabiyya. Wọ́n wá ń lo àga onípákó. Ò gbọ́?
Ń yé mi, àga onípákó.
Ní 19 kí ni mo pè é?
37.
1937.
Bẹ́ẹ̀ni.
Wọ́n wá ní ẹja máa jòkó lórí àga, ẹja máa lo bọ́ọ̀dù okùn, ẹja máa lo chọ́ọ̀kì okùn.
òun náà
Ò gbọ́?
Allahu akbar.
Wàlùkútùbù màtìbúà. Àwọn tíra tí wọ́n ṣe kí ni?
Tí wọ́n
Tí wọ́n tẹ̀, tí wọ́n pé wọ́n kọ pẹ̀lú àwọn tiwantiwa tòní tá ń lò yìí.
Na'am.
Alájà àgbà wa gbèdé ń bá wọn ní 19 37.
37.
Ìgbà tó wáyá, wọ́n forúkọ lé kéwù kalẹ̀, ó korúkọ tá a mọ̀ lò.
Ah, sí ní orí ìjókòó lásán mọ́.
Ee, àsí lórí ìjòkó lásán. Orúkọ tí wọ́n kọ́kọ́ lò ní Madrasatu Zumratul Adabiya.
Madrasatu Az-Zumratu Al-Adabiyya.
Al-Adabiya. Sọ ìgbà tí wọ́n wá darí Mọ́kà yẹn, tí wọ́n darí Mọ́kà, ò gbọ́ mi yé?
Yé mi.
Tí bàbá darí Mọ́kà, tí wọ́n fi gbogbo nǹkan tá a wí, tí wọ́n fi lélẹ̀ tán, wọ́n wá change ilé kéwú sí Madul Adabi.
Wọ́n yọ kó ní madrasa.
Ee.
Wọ́n wá change ẹ̀ sí
Madul Adabi. Kọ́dí tàga kọ́dí tamma tagyiru ismail madrasatain, torí pé wọ́n dálẹ̀ lẹ́kọ̀ọ́, ọdún tí wọ́n dá tèkó lẹ̀ náà ni wọ́n wá fi ti Ìlọrin lẹ̀, wọ́n wá yí ọkọ̀ méjèèjì padà.
Allahu akbar.
Ọdún tí wọ́n dá tèkó lẹ̀ náà ni wọ́n dá tìlọrin lẹ̀.
Ti
Ó lè má jóṣù kan náà o.
Àmọ́dún kan náà ni.
Àmọ́dún kan náà ni.
Allahu akbar.
O gbọ́ mi yé?
Ń yé.
Wọ́n wá ń lò lọ bẹ́ẹ̀. Àbá Abdulsalami.
Akramakumullah.
Bàbá alájà àgbà ṣe kíni?
Wọ́n lò lọ Wa assasa tajdidan wa qada jama'atan Wa azzama a'da'an wa fahama ghayhaba.
Wọ́n lò lọ bẹ́ẹ̀. Kí ló fẹ́ wí? Bẹ́ẹ̀ ni. Alá inna aza Min karamati shaykhina. Ọlọ́run kó kí àgbáyé.
ألا إن هذا من كرامة شيخنا.
Faridul wara Shaykhil Kamali muqaddamu.
فريد الورى
Shaykhil Kamali muqaddamu. Ẹ̀yin náà máa kùn sí i.
مربي كمال الدين.
Àzá sọ́ni Ìparí rẹ̀ yóò lọ dóde wa.
صنيعكم. إلهي فرحم شيخنا أنت أرحم.
Allahumma faraham shaykhana anta arham. Níjọ́ tí bàbá wa mufti ẹlẹ́ẹ̀kejì tí wọ́n dórí mufti, tí wọ́n á fẹ́ ṣayẹyẹ mufti fún wọn Lansarul Islam ni bàbá wà sí àgbáyé kọrin.
ألا إن هذا
Ala inna haza min karamati shaykhina.
ألا إن هذا من كرامة شيخنا.
Ẹ bá ń wí.
فريد الورى
Shaykhil Kamali muqaddamu.
مربي كمال الدين هذا صنيعكم.
Ah ah, Alájí àgbà.
اللهم فارحم شيخنا أنت أرحم.
Allahumma faraham shaykhana anta arhamu. Wọ́n wá yí kọ́lé kéwú padà tó ń gbọ́ mi yé báwọn.
نعم.
Nígbà tó ó máa pé nísìnyí báyìí, Az-Zumratul Adabiyya alikini alikamaliya kamaliya kúngbà wọn. Wà wọn pele ìpele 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 lẹ́nu kan. Ìgbà tó wá yá, ó wá di Allahu Akbar, Àbá Abdulsalami.
أكرمكم الله. ألا إن هذا
Ìgbà tó wá di 1942, 19 kí ni mo gbé?
42.
1942, wọ́n wá fi Ansaru Islami kún. Àmọ́ kí wọ́n tó fi Ansaru Islami kún, wọ́n ti kọ́kọ́ dá nǹkan kan lẹ̀, Alijama'atul Adabiyya. O gbọ́ kí ni mo pè é?
Al-Jama'atu
Al-Adabiyya, òun ni wọ́n kọ́kọ́ dálẹ̀. Fa'asasu Alijama'atul Adabiyya. Wọ́n dá jàmá àdàbíyà lẹ̀, ọmọ kéwú bẹ́ńbẹ́, àwọn tí èso ọmọ kéwú wọ́n bẹ́ńbẹ́, wọ́n pọ̀.
Wọ́n
Ìgbà tó wá yá tó kẹnu, before 1942 ni wọ́n ti dá Aljamaatul Adabiyya lẹ̀.
Naam.
Ṣó ń gbọ́ mi yé?
Naam.
Ìgbà tó wá di pé àwọn kan wá dé, wọ́n wá ní à àwọn èso ọmọ kéwú o.
Ah, kí ó lọ́dọ̀ wọn.
Àwọn wá kéwú, ẹgbẹ́ ni a wá sí, olólùfẹ́ àdàbíyà làwa. Ẹ fún wa ló kọ̀ọ̀kan tó yẹ pé yóò máa dá lórí, yóò kọ́ ọmọ kéwú sínú, yóò sì kó Olólùfẹ́ sínú àtàwọn táwa bá a ṣẹgbẹ́.
olólùfẹ́ náà sínú. Allahu akbar.
Ìgbà yẹn wọ́n wá yí ní 1942. O gbọ́ mi yàrá Abdulsalami?
1942.
1942, May 28.
Tó.
May 28, 1942, wọ́n wá yí Jama'atul Adabiyya, wọ́n wá yí padà sí Jama'atu Ansarul Islam.
Allahu akbar.
Wọ́n wo bí ṣe ń bọ̀. O rí bí ṣe ń bọ̀ wá.
Ìpele méjì lòun náà tó bá.
Èyí ń lọ bẹ́ẹ̀, èyí ń lọ bẹ́ẹ̀. Ìgbà tó padà wá yá, egbèrègbè egbèrègbè, yunifásitì wa dé ibi tá à ń lọ náà nù.
Alhamdulillah.
Yunifásitì wa.
Ala inna hadha.
Ah, Ọlọ́run, àṣẹ yunifásitì tó yọrí yìí.
Min karamati shaykhina.
Faridul wara Shaykhil Kamali muqaddamu.
Faridul wara.
Shaykhul Kamali muqaddamu. Ẹ̀yin ẹ̀ wí.
Faridul wara.
Shaykhul Kamali muqaddamu. Ó wá sí àgbáyé. Bàbá wa Abdulrahim Aminullahi Al-Adabi.
Rahimahullahu ta'ala.
Àwọn ni wọ́n ń pariwo, wọ́n ní àlá inna haza, ẹ̀rí yunifásitì yìí.
Ala.
إن هذا من كرامة شيخنا.
Nínú kàrámà Lájí Àgbà tó bá fẹ́ mọ̀.
فريد الورى
Sheikh Kamali Muqaddamu. Bẹ́ẹ̀ lómi bá ti kú tán, kò sì ní tò lẹ́yìn rẹ̀ mọ́.
Allahu akbar.
Kò ní tò mọ́. Ọlọ́run sì ń bá wa tó wẹ́rẹ́ wẹ́rẹ́ wẹ́rẹ́. Èyí tó Ọlọ́run bá ṣe inú kàrámà Lájí Àgbà ni.
مربي كمال الدين هذا صنيعكم.
Murabbi Kamaluddini hadha sani'ukum.
مربي كمال الدين
هذا صنيعكم. Allahumma farham shaykhana anta arhamu.
اللهم
farham shaykhana anta arham. Allahumma farham shaykhana anta arhamu. Ọlọ́run o, bàbá Alájí Àgbà tó ṣe pé wọ́n dààmú lórí gbogbo wa ká lè bá a dàáfà, kọjú òní lè bá a dáa fún wa. Abiyamọ àfà ìwà ni ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Murabbi Kamaludini, bàbá Alájí Àgbà tá a wí ni.
هذا صنيعكم.
Iṣẹ́ ọwọ́ yín rèé o.
هذا صنيعكم.
Ẹ wo wàhálà tẹ́ ṣe, òun ló yọrí.
هذا صنيعكم.
Gbogbo wàhálà tẹ́ ṣe lórí àwọn ọmọ ọlọ́mọ, ẹ wo, òun ló yọrí yìí o.
هذا صنيعكم.
Allahumma irham
شيخنا أنت أرحم.
Allahumma farham shaykhana anta arhamu. Tó bá rí bẹ́ẹ̀ níparí, bàbá wa Khalifatul Adabiyyin.
أدام الله حياة الشيخ.
Ọlọ́mọsá járí bàbá pẹ́.
آمين.
Jẹ́ kí wọ́n máa wà dáadáa.
آمين.
Bil'afiyati.
آمين.
Wasalama.
آمين.
Bil'afiyati.
آمين.
Wasalama.
آمين.
Bil'afiyati.
آمين.
Wasalama.
آمين يا الله.
Gbogbo tí ń jẹ́ àwọn àfa pátápátá nílùú Ìlọrin yìí, Ọlọ́run, tí wọ́n bá wa yọ̀, tí wọ́n dunnú lórí yunifásitì wa yìí, Ọlọ́run jẹ́ dùnnú máa wọnú ilé tiyín náà.
آمين يا الله.
Bàbá wa ọba ìlú Ìlọrin.
شيخ. شيخ. شيخ.
Wallahu ya'simuka minan nas.
لا تخاف دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله.
Ọlọ́mọsá járí bàbá pẹ́.
آمين.
Àláfíà ara tó pọ̀, Ọlọ́run bá fi jíǹkí wọn.
آمين.
Bàbá wa ìmáàmù àgbà fún gbogbo ìlú Ìlọrin.
أدام الله حياة الشيخ.
Ah, ah, àwọn sí Alájí Àgbà tí wọ́n ṣe nù bá.
Allahu akbar.
Kódà bí bàbá Alájí Àgbà bá ṣe nǹkan kan, ó bá ku bàbá wa ìmáàmù àgbà ó tó.
Murabbi Kamaluddini. Dhaka sani'ukum.
Iṣẹ́ ọwọ́ yín náà ni bàbá wa ìmáàmù àgbà.
Ilahi farham shaykhana anta arhamu.
Bàbá wa ìmáàmù àgbà tó yẹ pé kò síbi tí wọ́n dé láyé, la ilaha illallah, tí yóò lè fi wọ́n ṣe fáàrí.
Allahu akbar.
Bàbá, ẹ máa wà dáadáa.
Amina ya Allah.
Ọlá yìí tóbi Ọlọ́run.
Amin.
Gbogbo àwọn afa ńláńláńláńláńlá gbàlejò wọn. Ọlọ́run, gbogbo ìdùnnú yóò mọ sọ̀kalẹ̀ sínú ilé tiyín náà.
Amin.
Oríire yóò mọ sọ̀kalẹ̀ ságbègbè tiyín náà.
Amin ya Allah.
Ọlá àmín.
Amin.
Ọlá àmínà.
Amin.
Ọlá àmínà.
Amin ya Allah.
Níparí, kamaluna Sheikhul Adabi, kamaluna Sheikhul Adabi, ẹ̀yin ẹ̀ wí.
كمالنا
Sheikhul Adabi, kamaluna Sheikhul
أدبي.
Kamaluna bùnà Habibillahi, kamaluna Sheikhul Adabi.
كمالنا الشيخ الأدبي.
Kamaluna Sheikhul Adabi. Warista ilma mina labibi, kamaluna Sheikhul Adabi.
كمالنا الشيخ الأدبي.
Kamaluna Sheikhul Adabi.